Are we just three? We are just three like this.
Yes, Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam wa barakatuh.
My name is Khadija Bansule, and for the next 3 minutes to 1 hour, I'll be on the program. I welcome my guest, Ajia Said Abiba and Ajia Amsa Kabira. You are all welcome to the program.
Yes, ma'am. Good morning.
Okay, these are my fabulous Ìlọrin lady. Àwọn ọmọ Ìlọrin gángan gangan leléyìí o. Àwọn ọmọ Ìlọrin gangan o. So àwọn fabulous Ìlọrin lady iṣẹ́. So, we have another guest in the house.
I think that's my friend.
Okay. So before going ahead today, which is all about communication in marriage, I would like everyone, ká gbọ́ látẹnu wa, let's get to know. A mọ̀ pé fabulous Ìlọrin ladies ní gbogbo wa. Haji Amusa Kabira, introduce yourself.
Name is good morning, everybody. Sorry. Assalamu alaikum warahmatullahi. My Mobisola Musu. I'm from Ilorin. I'm a businesswoman and also a web worker.
Ẹ bá wa try láti sọ Yorùbá o.
Yeah.
Ibi tí a bá ti gbà mọ́ la lè ti sọ òyìnbó.
Orúkọ mi ni Abdulrasaq Kabira Mobisola. Ọmọ mi, mo jẹ́ ẹni tó ń ta ọjà. Mo dẹ̀ ń ṣiṣẹ́ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ìlọrin ní Ṣùbẹ́bù. Ìyàwó ilé ni mí. Ìyá mi lẹ́kọ̀ọ́ wa náà tó mi.
Okay, that's so wonderful. Hajiya Saheed Habiba.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam.
Orúkọ tèmi ni Habiba Saheed. I'm a chef. Chef ni mí.
Okay.
And that's literally it. I'm a chef and I cook. Ọmọ Ìlọrin náà dẹ̀ ni mí.
Ṣé ẹ ti marry, ṣé ẹ ti lọ́kọ?
Bẹ́ẹ̀ ni, mo ti marry.
Torí Ó dá lórí àwọn tó ti marry ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. So tẹ́ bá ti marry, òun lẹ fi lè dá sí ètò wa lénìí. And we also have another guest. We've not even heard her voice. Please unmute yourself. Let's hear from you.
No, she's just a guest. Like, I invited her to come and watch. I don't think she wants to talk.
She's supposed to. She entered with the guest list.
Oh.
She entered, and she didn't come on stage, but as an admin, mo rí wọn nísàlẹ̀. She's supposed to come on stage, but she's not. Okay, she's on stage now, so she can talk to us. Hajiya Fatima, Assalamu alaikum. Wa alaikum salam.
Wa alaikum salam.
Ṣé Ìlọrin lẹ́yìn náà ti ń stream?
Rárá mà.
Ìlú wo lẹ ti ń sọ̀rọ̀?
UK mà.
Okay, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ń sọ̀rọ̀ ní ẹni tó bá ń sọ̀rọ̀ ni kó unmute the mic.
Ẹ
Ká lè fi gbọ́ ẹni tó bá ń sọ̀rọ̀. Yeah, so that ká lè fi gbọ́ ẹni tó ń sọ̀rọ̀ dáadáa. Ẹni tí ò bá ti sọ̀rọ̀ kó mute mic ẹ̀. So ẹ káàbọ̀ sí orí ètò.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, à ń sọ̀rọ̀ lórí communication in marriage. Kí ni communication in marriage gan fún rẹ̀? What is communication in marriage? Ṣàlẹ́ anybody tó lè define communication in marriage? Ṣé ká kàn bára wa sọ̀rọ̀ ni pé, "Ah, ẹ káàárọ̀, oúnjẹ yín rèé o, ẹ wá jẹun"? Ṣé nǹkan tó ń jẹ́ communication nìyẹn?
Tá a bá sọ nípa communication in marriage, ó jẹ́, ẹ rò pé marriage tá à ń sọ yìí gan, ìgbéyàwó, ó jẹ́ nǹkan tó wà láàárín ọkùnrin àti obìnrin, that is between the husband and the wife. So communication in marriage yìí, a lè sọ pé ó jẹ́ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láàárín ọkọ àti ìyàwó láti lè fi èrò ọkàn wọn hàn, láti lè sọ bí èrò ọkàn wọn ṣe rí, bí wọ́n ṣe lè bára wọn gbé. So ìfọ̀rọ̀yéra wọn yìí gbọ́dọ̀ wá ní ìlànà kéèyàn fúnra èèyàn ní ọ̀wọ̀, sísọ̀rọ̀ pẹ̀lú ọ̀wọ̀ àti mímọ ìhà tí kálukú bá kọ síra wọn tí ó lè mú ìgbáyégbádùn ọkọ àti ìyàwó kó rọrùn nínú ilé. Nǹkan tí mo lè sọ pé communication of marriage jẹ́ nìyẹn ní Yorùbá.
In fact, ẹ ti fún wa ní explanation tó jọjú. So Hajia Saheed Abiba, what is communication habits that have strengthened your marriage? Before then, for how long have you been married?
2 years.
For 2 years, fine. And definitely you are still fresh in it, so you should understand. In fact, you will have a lot to tell. Ẹ máa ní púpọ̀ láti sọ fún wa nípa early marriage, because life tẹ́ ń lò tẹ́lẹ̀ ó yàtọ̀. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ tún wọnú life yìí ni. So ẹ máa bá wa sọ̀rọ̀ nípa kí ni ìyàtọ̀ tí ẹ rí. Ṣé bẹ́ẹ̀ ṣe ń communicate tẹ́lẹ̀ kó tó di pé ẹ wọlé, ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe ń communicate ni? One question nìyẹn.
Okay.
Another question tó fara pa náà ni pé kí ni tó bá jẹ́ kó yàtọ̀, kí lẹ̀ ń ṣe sí láti fi strengthen communication? Go ahead.
Okay. So, Assalamualaikum. First thing ni pé ó yàtọ̀ dáadáa. Normally, èmi fún ara mi, mo máa ń communicate gan. Like ibi tí mo ti gbé dàgbà, tí mo ṣe dàgbà, èmi àti àwọn àbúrò mi àtàwọn ìyá mi àti ìyá mi, a máa ń communicate properly. Tí nǹkan bá ṣe mí, màá sọ fún wọn. Tí nǹkan bá ṣe wọn, tá a bá ṣe ra wa, a máa ń sọ fún ara wa. So ó ti mọ́ mi lára láti, but tí mo ṣe wá marry, ọkọ ti tèmi kò kí ń ṣèyàn tó good pẹ̀lú communication. Tá bá sọ̀rọ̀, tá bá jà, òun prefer láti yóò bẹ̀ mí pé kí n má bínú, but a ní sọ nǹkan tó ṣẹlẹ̀ gángan. And as èmi, and I think most women feel this way, I like ká mọ sweep nǹkan under the rug, ipe ká mọ sọ̀rọ̀ yẹn kúná, gbọ́dọ̀ kúná. Tí ò bá kúná, ipe ká sọ kó kúná, ká bẹ̀ra wa. Kò ṣe pé ká kàn bẹ̀ra wa torí pé kí wàhálà má lè wà, ká sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan so that irú rẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́. So ẹ̀kan tó wá tí mo mọ̀ pé ó ti strengthen, tó strengthen communication ti tèmi àtọkọ mi, because ìgbà tí mo ta kọ́kọ́ bẹ̀rẹ̀, like kò tiẹ̀ jọra wọn, ẹ mọ̀, love da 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 da, but like communication, àwọn èèyàn mọ̀ sọ pé o communicate, ẹ sọ̀rọ̀ sí ẹni, but àwọn èèyàn ò sọ. Mo mọ̀ pé everybody sọ pé communication wà important, but wọ́n sọ how important it is. Literally, tí kò bá sí communication, like ẹ lè ní happy home, because one party tó jẹ́ bóyá one party ó ń try àti bẹ̀bẹ̀, second party tó bá rò pé òun gbẹ́bẹ̀ but kò gbá dáadáa, ẹ wá everything wá ń pile papọ̀, ó ń pile papọ̀, tó wá di pé yóò padà wá feel like lọ burst, ẹ lọ like any one big outburst tí wàá lọ fa huge fight. So ìkẹyọ̀kan tí mo mọ̀ pé ó ti really really help communication, tó ti strengthen communication wa ni pé a máa ń ṣe, not daily, but a máa ń ṣe check-ins. Èmi àtọkọ mi, a máa Ó lè ìgbà mi ó lè jẹ́ weekly, a ní specific time tá a máa fi ń ṣe, but like a máa ń ṣe check-ins. So that check-ins, normally tí a bá ṣẹra wa, a máa ń sọ, èmi máa ń sọ̀rọ̀ immediately, but ìgbà mi wà tó jẹ́ pé even tẹ́ bá solve issue, àwọn kínkìnkín ṣì wà ní ibẹ̀ tí kò tíì settle dáadáa. Everybody is just like, let the peace reign, like, okay, it's fine, it's fine. But like èmi o, tí kinní yẹn ò bá kúnná tán, kò kí ń, the relationship will not go the way it is meant to go. So ìkan wà tá a máa ń ṣe pé check-ins lé ara wa. So during these check-ins, ìkan tá a máa ń ṣe ni pé a máa ń bi ara wa ní pé, okay, kí ni a ṣe ní bí past week tó jẹ́ pé a like nípa ara wa tá a fẹ́ jẹ́ kó continue? Kí ni nǹkan tó jẹ́ pé a ṣe tó hurt ara wa tó jẹ́ pé a fẹ́ stop? So ìkan tí eléyìí máa ń ṣe ni pé ó máa ẹ mọ̀ pé kò sí friction, àjà ní time yẹn, a kàn wá ní. So kálukú kan dẹ̀ ń check in with between each other, and like there's nobody, anybody ò try àti sọ pé anybody ò wà defensive, because tẹ bá wà ní fighting mode, everyone máa wà defensive pé okay, no, like èmi ìṣe kínní yìí kò ṣe bí mo ṣe ṣe lélẹ̀, ìwọ ló take rẹ̀ báyìí. But at that time, everybody is calm, is cool, everywhere is good. So that's like the perfect time to check in. Oh, how are you doing? Kini, like, what did I do last that you did not like? What do you want me to continue doing, and all of that. So every time a máa bi ara pé okay, kí ni nǹkan tá a tún fẹ́ improve on? And kódà ìgbà ọ̀rọ̀ díẹ̀ lẹ máa bẹ̀rẹ̀, just one word, ẹ wá rí i pé ọ̀rọ̀ pọ̀ tẹ́ fẹ́ sọ. Ìgbà yẹn lẹ máa bẹ̀rẹ̀ sí ní máa sọ fún ara yín. And this, ìtorí pé question tẹ́ bi mí ni mo fi ń dáhùn eléyìí. Kò mí ni pé this check-in tá a máa ń ṣe, kò mí ni pé tí ìjà bá ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, à settle rẹ̀ o. Kò sọ pé ìgbà tí nǹkan ṣẹlẹ̀ nígbà yẹn, à sọ immediately. Kò sọ pé à ń pile ọ̀rọ̀ jọ rárá o. Ó kàn sọ pé bí nísìnyí, bóyá a ti parí ìjà yẹn gan tẹ́lẹ̀, bọ̀ bàtà wa fẹ́ ọ̀rọ̀ check-in yìí, ó wá dàbí pé, babe, I don't like, do you know the other day you probably did not get me well, but like, though a ti settle rẹ̀, but oh, get nǹkan tí mo ń try àti sọ. Ìgbà yẹn máa wá explain.
Láti jẹ́ kó Kó tán nínú pátápátá.
Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́.
Tó dẹ̀ tó bá Lè
Bẹ́ẹ̀ ni. So kíní yẹn lè máa fi wà like settle everything. Ìkan tí ilé wa máa ń ṣe fún wa, ó ṣe like that's the best thing that worked for me, for us. People have different marriages and we have different spouses. Mo máa ń sọ pé èèyàn lè really advice èèyàn ní marriage, because ọkọ èèyàn tó fẹ́ yàtọ̀ sí èèyàn tí kálukú fẹ́. But normal thing tó jẹ́ pé ó bá general advice, ipò bá títí gbogbo ọmọ aráyé, we humans, ipe apart from ipe individual personality, we humans, ìkan tó bá wa mu ní pé okay, kò séèyàn tí kò fẹ́ kí ọ̀rá mọ̀ ṣeun, kò séèyàn tó fẹ́ gìrìgìrì kọ́ mọ kó gìrìgìrì báwọn. So ìkan tí daily check-in wa máa ṣe, mo wá ti notice pé for every time tá a bá ṣe check-in yìí, a máa ń wà closer than tá a ṣe wà before ká tó bẹ̀rẹ̀ conversation, every time tá a bá ti ṣe. And èmi mo like láti mọ sọ̀rọ̀ gan, mo máa ń communicate gan. Tẹ bá even as ọ̀rẹ́ mi ilé àlè mọ like àkàlẹ́ mọ ṣe kí n mọ sọ like nǹkan tó ṣe fún mi, àbí báyìí báyìí àbí báyìí ló ṣe yẹ kó improve. So mo feel pé kinní náà ti help me through marriage. Then ó máa ń create safe, like even though tẹ ń jà lọ́wọ́, ó mọ̀ pé it's not deep, ipe ìjà ń kàn dé náà ni. Ó máa ń create like safe environment fún ẹ̀yin méjèèjì. Ẹ mọ̀ pé padà talk about it.
Láti
You know that, okay, like we'll later talk about, even if you don't get it right now. Kódà tèmi àtọkọ mi bá jà, a lè sọ̀rọ̀ this that ọ̀rọ̀, that same fight, we can talk about it like four times till we actually understand what and we are not like, because for me bá tí kò bá ti tán nínú mi, mo lè máa ṣe normal, but kò ní dán dáadáa. We can't be going like very well.
Kò ní tí tán.
So he has to be well cleared, and then he knows that about me. Ọkọ mi náà mọ̀ nípa èyí, ó mọ̀ bẹ́ẹ̀. So òun náà ní sí báyìí, òun náà ti meet mi ní halfway. Tẹ́lẹ̀ he doesn't communicate. Now ó ti rí pé communication máa improve marriage gidi gan. So he's extending his hand and now he's communicating. Even kódà tí n bá sọ̀rọ̀ gan, òun gan ni ó tún bring the check in ipe how are you feeling, ipe báwo la ṣe ń ṣe, kí ni mo ṣe ní last week tó like, kíní kan kíní kan. Ọ̀rọ̀ yẹn ó máa ń jẹ́ kí Àwọn check-ins yẹn, dandan kọ́ ni kó jẹ́ daily. Ẹlòmíì máa ń ṣe ń daily, ẹlòmíì máa ń ṣe ń weekly, but kó má pẹ́ jù, 'cause tó bá pẹ́ jù, nǹkan tí mo ti mọ̀ ni pé àwọn ọ̀rọ̀ kéékèèké tí kò wá tí wà settled yẹn, ó máa ń fa resentment díẹ̀díẹ̀ láàrin tọkọtaya. Ìkan díẹ̀ yẹn tó tẹ́ni náà ti ṣe tipẹ́, ó ti wà nínú rẹ̀, torí pé ẹni ò apologize properly or person doesn't want to talk about it. Ó ti wà nínú.
Okay, Ajia Saheed. Ah,
So mo ti dáhùn question yẹn.
2 like 10 years ni o. You are just 2 years, but you spoke so well as if you have been there for 10 years, honestly. And nǹkan tí mo rí ní from nǹkan tẹ́ ẹ sọ ni pé ẹlòmíì gan, ẹ rí i pé wọ́n marry kò tí tó 9 months, wọ́n marry kò tí tó 8 months, wọ́n ti dàrú. But nǹkan tí mo rí, one of the things that is keeping you going from what you have said is effective communication, and I will advise you to keep on doing that. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ̀yin tí ẹ ń wò wá, please, on the comment section, you can drop your comments, you can drop your question, and they will definitely answer it. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń wò wá ní orí YouTube, ẹ lè drop comment yín, a máa rí immediately tẹ́ bá ṣe drop ẹ̀, and we will answer your question. Thank you so much. Then
Welcome.
Ajia Kabira, kí n tó béèrè lọ́wọ́ yín, for how long have you been in this business?
Yes, ma'am.
Yìí?
13 years ago.
Okay, so 13 years is a long
Ọdún 13 sẹ́yìn o, 13 years ago.
That's a very good one. 13 years, ẹ ti ń di àjẹ́nílé díẹ̀díẹ̀. So definitely ẹ lè sọ pé for that 13 years pé kò síjà àbí bóyá wọn ò ṣẹ̀yìn rárá rárá. So definitely ìjà wà, gbogbo ẹ̀ dẹ̀ wà. Kí ni ẹ báwo lẹ ṣe handle communication yín tó jẹ́ pé till today ẹ ṣì wà níbẹ̀? Àbí tí yín yàtọ̀, ẹ̀yin ò jà, tọ̀dọ̀ yín dá ni? Kí ló dé tẹ̀ tí kúrò up till now? Báwo lẹ ṣe ń ṣe communication tọ̀dọ̀ yín? How effective?
Ẹ ṣé gan ma.
Okay.
Àyà bá ṣe ń sọ bí Phil Abiba ṣe sọ lẹ́ẹ̀kan pé communication ó ṣe pàtàkì nínú ìgbéyàwó. Nínú ìgbéyàwó tèmi, communication ó ràn wá lọ́wọ́ léyìí tó pọ̀, because kò sí agbémọ́jà, kò tiẹ̀ sí, because ọkọ tó wó fẹ́yàwó, ọ̀tọ̀ nílé tán ti bí, ọ̀tọ̀ nílé tán ti bí ìyàwó náà. So ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tó brought kálukú tán wò wá, so ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló máa wà ní inú kálukú. But nípa pé ìfẹ́ téèyàn fi jọ wà, téèyàn fi gbéra èèyàn sílé, á mú kí kálukú lè mọ́ ṣe nǹkan tí ó jẹ́ pé díẹ̀díẹ̀ yóò mọ jọra wọn. At least téèyàn ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ ń gbà, èèyàn ò gbọ́ra èèyàn yé, tó jẹ́ pé ọ̀tọ̀ ni bí Táyé ó ṣe ṣe tiẹ̀, ọ̀tọ̀ ni Kẹ́hìndé ó ṣe ṣe titi ẹ̀, pé oríṣiríṣi ìjà èèyàn ó padà parí ẹ̀ ò bọ̀. As ọmọdé pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ò lè ṣe báyìí fún mi, torí àwọn ọkùnrin tí wọ́n ń fẹ́ wá sílé yìí, wọ́n máa ń ní ego gan, because ọkùnrin á fẹ́ kó o treat òun bíi pé Ọlọ́run lòun ni, pé kó o ṣáà ẹ ti understand nǹkan tí mò ń sọ. So Effective communication yìí, èmi rí i pé tí èèyàn, irú obìnrin, àwa gan la nílò nǹkan yìí púpọ̀, because tílé bá tò, ọwọ́ obìnrin ló wà lójú méjèèjì àti oore ọ̀fẹ́ Ọlọ́run.
Very well.
Tí wàhálà bá ṣẹlẹ̀, ọkùnrin míì lè wò ó pé, "Ah, kò sí kinní kankan, mi lè bẹ̀ ọ́, ìwọ ló bẹ̀ mí." So tóbìnrin bá padà rí pé bí kinní yìí ṣe ń lọ, because èmi personally, mi kì í keep malice, mi mọ̀yán fi sínú. So tó nǹkan kan bá ṣẹlẹ̀, màá ti wà eager of pé ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀, ká sọ̀rọ̀. So màá pè é, màá ṣàlàyé pé, "Ah, báyìí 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 ni ẹ ṣe fún mi o." Ó máa gbà ẹ bọ̀, nǹkan tó ń ṣe ò lọ fà kinní kan, òun ò tiẹ̀ ríro pé bóyá òun ṣẹ̀ à, nǹkan tẹ́yìn ṣe òun ò ẹ̀ṣẹ̀ mi o. So by then àwọn máa take apology pé tó dáa, má bínú. Irú má bínú tó ń ṣe yẹn, next time irú same occurrence yẹn tún máa padà tún ṣẹlẹ̀ again. So there was a time tẹ́ pé nǹkan yẹn máa ń ṣẹlẹ̀ gan, but there is one few among us, Phil Kubra.
So wọ́n fún mi níwèé kan. I don't know, maybe the book is still in the bookshop. So mo ní láti kàwé yẹn. Wọ́n pè ní Five Love Languages. I think Five Love Languages ṣáà ní kinní yẹn base lé lórí da ọkùnrin àtobìnrin. Ìgbà tí mo kà àwọn ìwé yẹn, ṣe pé obìnrin àwọn like pé báyìí ni mo fẹ́ ṣe nǹkan mi báyìí, ọkùnrin náà ní báyìí ni mo fẹ́ ṣe. But ìgbà tí mo kàwé yẹn, mo padà rí pé at least téèyàn bá ní effective communication within themselves, èèyàn ò lè ṣe nǹkan papọ̀ tó jẹ́ pé ó máa mú peace kó reign, tó dẹ̀ máa mú kálukú láti understand ara wọn. So àtìgbà yẹn, like for example nsìn, tẹ́mi bá ń ṣiṣẹ́ ilé, especially tí mo bá ń fọ aṣọ, mo mọ́ like kí n máa kọrin, tí màá máa kọrin gan. So á mú mi wà, màá ní strength láti lè ṣiṣẹ́ mi bí mo ṣe fẹ́ ṣe é, because kò tiẹ̀ ní jẹ́ rántí pé bóyá àbẹ́bí ń pa mí àbí kan. But mo notice pé ọjọ́ kan, ọkàn mi kàn wọlé ni, ó bá mi nínú compound tí mò ń fọṣọ, tí mò ń kọrin. "Ah, èwo lórí tí wọ́n tiẹ̀ máa ń kọ tó kàn mọ́ pariwo, tó mọ́ kọrin kíní kan?" Ah, I was like, "Ah, nǹkan tó múnú mi dùn lèmi ń ṣe. How will you take it personal pé bóyá?" So ìta dẹ̀ ni mo ní láti dákẹ́. So ìgbà tí mo wọnú ilé, mo pè é pé, "Ah, nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ó dùn mí o. Nǹkan tó múnú tèmi dùn ni mò ń ṣe. Kí ló tẹ́ ẹ sọ pé ẹ mo ṣe ń kọrin, ẹ̀yin òun pariwo? Ah, kí ló ṣẹlẹ̀?" And ó dẹ̀ apologize. So but ká ní bó ṣe sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, mi pè é ṣàkíyèsí pé tó nǹkan tó múnú tèmi dùn lélẹ̀, and you need to abide it with me, even if àtọ̀ tó bá tiẹ̀ jẹ́ pé ó ń affect yín in one way or the other, there should be a way tẹ́ fi máa present ẹ̀ fún mi pé, ah, kíní yìí ò bó ṣe yẹ kó ṣe ní wàá reduce ẹ̀ báyìí, wàá ṣe báyìí, you understand? But through that, wọ́n understand mi ní aspect yẹn. Àwọn situation kọ̀ọ̀kan náà wà tẹ́ pé especially newly married couple, especially ní Ìlọrin wa yìí, a lot of Ìlọrin personally, wọ́n máa ń kẹ́bí mọ́ra gan. There is no way you can avoid that. So through gbogbo à ń kẹ́bí mọ́ra máa ń kọ́ sí wàhálà tẹ́ pé obìnrin òun máa ń pẹ́, ah, in family ẹ̀ ń wájú ẹ̀ ń ṣẹlẹ̀ báyìí, òun ṣẹlẹ̀ báyìí, you understand? But tí èèyàn bá
Another topic tá a ní láti
Má.
Another topic tá a ní láti
Entirely okay, ma. Yes, ma. So effective téèyàn bá ń ní, èmi believe pé ó máa ń mú marriage kó work, because it will enable you people to solve problem lásìkò, as sister Abibat ṣe sọ lẹ́ẹ̀kan. Ó máa jẹ́ kéèyàn tètè understand ara èèyàn mutually, èèyàn ò ní mutual agreement tó jẹ́ pé ìfẹ́ yẹn gan ó máa máa grow ní everyday sí bí ẹni pé èèyàn ṣẹ̀ fẹ́ra èèyàn lánàá ni, that the marriage will still look as if it is so fresh. So effective communication, ó máa ń go a very long way. Like I personally also, mo like kí n máa sọ̀rọ̀, kí n sọ mind mi, so that tí mo bá sọ mind mi, will be able to resolve. So and likewise that, I believe ọkùnrin tí ò bá ń ṣe wèrè, tó bá ń rí i pé kíní eléyìí, ìyàwó mi complain lénìí, ó sọ eléyìí lọ́la, definitely they will find way one way or the other láti lè ní a kind of rapport tí wọ́n fi lè meet ara wọn at the same page, so that wàhálà ò ní máa ṣẹlẹ̀. So this effective communication yìí làwa náà ń lò for the past 13 years tá a ti fẹ́ra wa, tó jẹ́ kí relationship yẹn kó máa go on smoothly, ma.
Ẹ ṣé gan o, Ajia. A dúpẹ́ lọ́wọ́ yín o. In fact, Fabulous Taye Suleiman is with us, and we also have Ajia Ahmed Rashidat.
Yes, ma.
I think Fabulous KS. Salamu alaikum o, wa alaikum salam. Wọ́n kì í mo ń kà àwọn tó ń kí yín láti inú comment section.
Yes.
Okay. Phil Fatima, are you still there? Phil Fatima.
Yes, ma. Assalamu alaikum, ma. I'm still here.
Salam. Mo ní èrò pé ti gbọ́ látẹnu àwọn sisters wa. So kí ni contribution tẹ́ lè bá wa dá sí lórí effective communication yìí?
Okay. Subhanallah. So, nǹkan tí màá sọ pé oríṣiríṣi, but I'm not married though, mi ò wà married, ma.
Ah, kò matter o, kò matter o, torí ẹ̀ náà lẹ ṣe ní láti bí, because from nǹkan tó ti ń sọ, mo mọ̀ pé ẹ̀yin náà ti ń wò pé ṣé kí bí kíní yìí ṣe máa ń rí nìyí, especially Phil Saheed tó sọ̀rọ̀. Wọ́n ní kò séèyàn tó sọ fún àwọn pé bó ṣe máa ń rí, àwọn kan máa ń gbọ́ communication, communication, but you will never tell how deep it is until téèyàn bá ti tẹsẹ̀ bọ́ pé àṣé kíní yìí ṣe báyìí ló ṣe rí. So what and what do you have to say about communication? What and what have you learned from what you have heard?
Okay. So, in my own opinion, màá sọ pé effective communication, bí Abiba ṣe sọ, ó depend lórí ọkọ tíyàn bá fẹ́. Torí àwọn míì wà tó ń pé wọ́n like confrontation. So bí yàn ṣe máa bá ọkọ tèmi sọ̀rọ̀, ó máa yàtọ̀ sí tíyàn ṣe máa bá ọkọ tẹ̀ní sọ̀rọ̀. Bí ká sọ pé ọkọ tèmi nísìn, for instance, ó lè jẹ́ pé like kò like confrontation, pé kí everything máa serious, ó lè get very defensive. So èèyàn lè like just lower tíyàn ṣe, like tone tíyàn máa fi sọ̀rọ̀, ó ṣe pàtàkì náà. Kíyàn sọ pé àbóyá playfully, à pé nǹkan tó dẹ̀ ṣe lẹ́ẹ̀kan yẹn, à mi ò like ẹ o. Kíá á dẹ̀ ti like mú àkí ẹ yẹ, á ti take note sí, á ti like á dẹ̀ make correction báyẹn. Also, mo believe pé time tíyàn bá ń communicate pẹ̀lú èèyàn, ó wà important gan. Ká sọ pé bóyá ọkọ èèyàn, ọkọ like mo feel sad already, ó wá ń try àti sọ nǹkan tí ó wà important sí mi, mo lè take it in a wrong way, kí n má take it ní way tó yẹ kó take it. So like mo believe pé communication, right place at the right time náà, ó wà very important tó bá yẹ pé èèyàn fẹ́ kí nǹkan tíyàn sọ yẹn kó hit home, kó kanlẹ̀ lára èèyàn dáadáa, kó dẹ̀ báyàn dáadáa. Kí tún nípa effective communication? Okay, basically màá kàn sọ pé like kí every partner náà kó wà intentional pẹ̀lú nǹkan tí everybody ń ṣe. Like just know your partner, know yourself, and bó ṣe máa àgbékalẹ̀ ọ̀rọ̀, torí emotional intelligence náà wà very very important. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ó ṣe pàtàkì. And nǹkan tí mo dẹ̀ kọ́ lára Àbíbá pé kò ń ṣe every time náà nìyẹn máa gentle pé ah, mo wá ń sọ kíní báyìí. Ìgbà míì ìyẹn ní láti change ẹ̀ fún partner yẹn kó lè mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí, like ó mean, like ó mean a lot to me, sí mi gan. So nǹkan tí mo tún learn náà nìyẹn. So nǹkan tí mo kàn ní láti sọ náà nìyẹn.
In fact, you have spoken well, especially in the aspect of know your partner, then effective communication, know the right time. In fact, ó kù díẹ̀ ká gbàgbé aspect of the right time, because gbogbo ìgbà náà kọ́ ni ẹni yóò dá, ẹni yóò dá. Ó lè jẹ́ pé ìgbà tí à ń bá sọ̀rọ̀ yẹn ni ò tẹ́ lọ́rùn. So èèyàn ní láti mọ ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀ pé okay, ìgbà wo ni mo lè bá sọ̀rọ̀ tó lè gbọ́. So gẹ́gẹ́ bí Àbíbá ṣe sọ, kì í ṣe wọ́n á kàn parí ẹ̀, wọ́n á wá the right time láti sọ pé "Ah, nǹkan tẹ́ ṣe lẹ́ẹ̀kan yẹn ó dẹ̀ dùn mí," so that kò ní lè sí wàhálà. So you have contributed meaningfully o. Honestly, thank you so much, Hajia Fatima.
Thank you, ma. Thank you, ma.
So back to you, Hajia Kabira.
I'm with you, ma.
Question mi ni pé báwo lẹ ṣe ń handle conflict? Ṣé tó bá ti ṣẹlẹ̀ báyìí, ẹ gbalé, ẹ gba family house lọ ni? Ah, ó ti rẹ̀ mí o. Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe máa ń ṣe ni?
Ah, ẹ ṣé gan ma. Mo fẹ́ rí ọkọ̀ ìgbéyàwó, Ọlọ́run ló ń báyàn darí ẹ̀. Kò sí anybody tó gbọ́n tán pé okay, like èmi believe kinní kan pé marriage, a lè ní a ní past question fún, because according to what tí Sister Abiba sọ lẹ́ẹ̀kan pé ohun tó bá work fún Táyé, ó lè má work fún Kẹ́hìndé. You understand that oríṣiríṣi ìwà ní kálukú ní lọ́wọ́. Conflict tá à ń sọ yìí kò ń ṣe nǹkan téèyàn máa ń prepare fún kalẹ̀, ó kàn lè wá, accidental occurrence ni. So tí conflict bá wá ṣẹlẹ̀, that's why tí mo ṣe sọ pé obìnrin òun ló ní iṣẹ́ púpọ̀ láti ṣe nínú ìgbéyàwó téèyàn bá fẹ́ kí marriage èèyàn kó work. Like obìnrin nísìnyí àtọkùnrin, both partner, wọ́n gbọ́dọ̀ ní good listening ears, that kí tí issue bá ṣẹlẹ̀, kí ọkọ create àyè fún ìyàwó láti lè gbọ́ feel rẹ̀ towards nǹkan tó ṣẹlẹ̀, kí ìyàwó náà dẹ̀ lè create ọkọ I create time fún ọkọ náà láti lè listen sí pé tó n tó ṣẹlẹ̀ yìí o, kán jọ sọ̀rọ̀, kán jọ iron it out. And then they must, wọ́n gbọ́dọ̀ ní ẹ̀mí sùúrù, kéèyàn ní sùúrù tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ní òkun ò kí ń wó ruru kí èèyàn wà ruru. Like àwọn ìyá wa máa ń sọ pé inú ìgbéyàwó, ẹnìkan gbọ́dọ̀ jẹ́ ewúrẹ́, ẹnìkan gbọ́dọ̀ jẹ́ àgùntàn, but èmi believe pé àgùntàn yẹn, mostly ọ̀dọ̀ obìnrin ló yẹ kó máa wà, kóbìnrin jẹ́ àgùntàn, because ọkùnrin wọn ò ní ṣaláìmọ́ṣẹ̀ṣe ọkùnrin ni wọ́n á fẹ́ ṣò pé ṣé èmi ni olórí ilé mi ni mo ní ilé yìí, you understand? And later tẹ́mi ṣe máa rí o, èmi máa wò pé téèyàn bá sọ̀rọ̀ pé ẹ bóyá téèyàn bá sọ̀rọ̀ sí yọ́lé kan lẹ́yìn, ó yá kẹ́rù rẹ pọ́n ọmọ lọ léyìn, tó bá ṣe nǹkan míì gbà míì, màá kàn ṣáà wò pé tó kò sí wàhálà, but màá give attitude because I believe that action speaks louder than voice nígbà míì, láti lè rí pé ah, n tó ṣe yìí. And the kind of partner tẹ́mi ní, ẹni tó máa ń sọ̀rọ̀ gan ni, tẹ́ pé tó bá ti sọ̀rọ̀, yóò tiẹ̀ ti gbàgbé nǹkan míì gan tó ti sọ, but tí má ti rí pé ara wọn ti tutù, tó ti sọ tẹ̀mí rẹ̀, tó ti fúyẹ́, so òun ò fẹ́ give pé tó kí wọ́n ṣe dáadáa sí mi, èmi tó sọ̀rọ̀ sí mi, èmi ò lè gbàgbé, ìwọ tó sọ̀rọ̀ ló ti gbàgbé. Ìgbà yẹn lèmi ṣẹ̀ máa bẹ̀rẹ̀ bínú tèmi pé òkè ẹbí wọn ń jà lẹ́ẹ̀kan ni, èmi náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ ń sìn. So ìgbà yẹn ló máa ní, "Ah, ẹ mi dẹ̀ wá sọ nǹkan tó ṣe kinní kan." I will now be bringing some cogent point tí mi fẹ́ kó repeat nígbà míì yẹn, màá wá gbé jáde pé tó ìgbà tẹ́ ń sọ báyìí, tẹ́ ń sọ báyìí nǹkan ọ lè ní, "Ah, mi sọ bẹ́ẹ̀ kinní kan." Ẹ sọ bẹ́ẹ̀, wàhálà, ẹ sọ bẹ́ẹ̀. Ọ ní, "Ah, tó tẹ̀ ti bú wàhálà, ó dáa, mọ́ bínú bọ̀, ìwọ ló jẹ́ kó ṣe báyìí, ìwọ ló jẹ́ kí n ṣe báyìí." But I will say, màá sọ gbogbo nǹkan tí ó ká mi lára níbẹ̀, màá sọ so that kò ní lè repeat ara rẹ̀ nígbà míì. So ìyẹn náà a máa ń lò yẹn láti fi lè manage conflict tó bá wà láàrin wa. And èmi believe pé tí ọkùnrin àtobìnrin bá jà, kò yẹ ká máa jẹ́ kí ìjà wa kó di bóyá ìjọ́ kejì àbí ìjọ́ kẹta. Tí ọkùnrin bá inú ilé bá ń gbóná ńgbà yẹn, màá make sure pé èmi keep calm so that ìgbà tára tí wọ́n bá tutù, a lè sọ̀rọ̀ ní tùbínùbí tí ó fi lè mú kí ọ̀rọ̀ wa kó settle. And tí ìjà bá wáyé, èèyàn gbọ́dọ̀ máa kíyèsí ìsọ̀rọ̀ sí èèyàn so that èèyàn ò ní sọ̀rọ̀ kọjá bí ó ṣe yẹ, because tí ọkùnrin bá sọ̀rọ̀, àwọn obìnrin sì lè rí manage, but tí obìnrin bá sọ nǹkan míì gbà míì, ọkùnrin míì máa take as personal ní point míì pé, "Ah, ó tiẹ̀ lè ṣe báyìí sí mi, ó tiẹ̀ lè ṣe," because ọkùnrin míì lè rò ó even far more than future kìíní pé ọ̀rọ̀ tó ti sọ yìí o, mo ti hold ẹ̀ bákan, you understand? So obìnrin gbọ́dọ̀ wà extraordinarily careful láti lè sọ̀rọ̀. And ìgbà tó di pé stage kan tó nínú marriage, èmi náà padà rí pé kò ń ṣe gbogbo ìgbà lèèyàn máa ń tutù nílé ọkọ. At least àwọn situation kan bẹ, it's not that pé èèyàn á ṣépè lọ́wọ́ partner èèyàn o, èèyàn á gbé débi pé you be able to ẹ máa máa ja physical violence kìíní pé ẹ máa máa lura yín, but àwọn situation kan bẹ tẹ́ pé èèyàn náà máa show pé, ah, obìnrin lèmi náà now, and then inú ilé yìí àjọ ní ni, so that that total control tọkùnrin míì fi máa ń mú obìnrin lẹ́rú, ó máa wà minimal. Èèyàn á lè sọ tẹ̀mí èèyàn náà jáde pé, ah, báyìí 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 báyìí, mo padà rí pé kò ń ṣe gbogbo ìgbà lèèyàn máa máa tutù nínú ìgbéyàwó lójú méjèèjì. So and at the same time, èèyàn gbọ́dọ̀ ní respect. Téèyàn bá ní respect fún partner èèyàn, èèyàn máa lè solve any issue tó bá ṣẹlẹ̀ láàrin ara èèyàn dáadáa, bó ṣe tẹ́, bó ṣe yẹ. So obìnrin gbọ́dọ̀ calm torí àwa náà la nílé. Ọlọ́run á ṣàánú wa. So that is how a dẹ̀ wà open síra wa, à ń sọ̀rọ̀ ṣe. And like the way she said the other time pé èèyàn máa ní time láti check bóyá strength wa àbí weaknesses wa. So time avenue tá a bá rí pé, ah, inú wa ń dùn, àti ibẹ̀ lèyàn ó ti bọ kálukú ara wa lára pé, ah, níta ẹ̀dẹ̀ ṣe ń jọba, mo dẹ̀ like ẹ o, okay, you can continue like this. Like nǹkan kan wà tẹ́mi tó ó máa ń dùn mí nínú marriage mi, like bí mo ṣe wà yín sìn, ọkọ mi ò mọ̀ bóyá èèyàn fine àbí kò fine. Tó bá ṣe irun, bóyá ọjọ́ tí mo bá fẹ́ túrun yẹn ló ṣẹ̀ máa ní, à, ìgbà wo ló ṣe irun yìí ná? All those things, wá wò pé, ah, irú ọkùnrin wo lèèyàn fẹ́ yìí? Tẹ́ pé ẹlòmíì tẹ́lòmíì bá wà rajà ń ṣọ́ọ̀pù lọ́dọ̀ mi báyìí pé ọkọ mi like kí n máa wọ yẹtí tó tóbi, ọkọ mi like kí n máa wọ kékeré kíní kan. Not for my own marriage. O bá wọ yẹtí, o bá mọ̀ wọ yẹrin, kò sí tó. So Gbogbo àwọn nǹkan yẹn, but later mo padà wá rí i pé, ah, ó dàbí pé ẹni yìí ò mọ, kò ká gbogbo nǹkan báyìí sí. So ọjọ́ tí mo padà wá pé tí mo first pé, ah, wọ́n tẹ́yìn máa ń ṣe báyìí, ọkùnrin míì máa ní ẹ wo ilé, má wo ilé, wọ kinní kan báyìí. Òun ò ka beauty stuff sí kinní o. The only thing is understanding. Ìwọ́n sọ̀rọ̀ máa wò pé ojú ẹ fine lónìí lòun fi fẹ́ fẹ́ ọ. Tó bá dọ̀la, if anything happens, ṣé o lọ ní kinní kan, ṣé màá ní love ti tán ni? But with that, nísìnyí àwọn náà tí ó sọ yẹ kó máa fi ṣàwàdà tó bá ní ṣé tí mo wọ̀ yìí, ṣé mo fine, àní ah, you are looking like a monkey, you are kinní kan. Through that, díẹ̀ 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 díẹ̀, changes ń wà. And kí ló help? Through communications yìí náà ni ló help yàn. So I believe in communications, and communication ó máa ń strengthen marriage, yóò lè mú yàn láti lè ní good future, láti lè plan bí ilé ayé yẹn ó ṣe lọ. And èèyàn gbọ́dọ̀ mọ ní clear expression, tó ṣe pé yóò mọ fi nǹkan sínú lójú méjèèjì, èèyàn á sọ tẹ̀mí ọdún ọkàn èèyàn síta so that inú ilé ò lè tò, èèyàn ó sì lè ní ìgbáyégbádùn tó yanrantí. So bá a ṣe manage affair wa nìyẹn. And another thing is just that I'm so sorry to chip this in, like irú ẹni tẹ́mi ń fẹ́ is not someone that believe in bóyá sex àbí nǹkan kan, but àwọn obìnrin míì máa ń sọ pé òun ò lè require fún kinní, because I believe tá a bá ní issue, tá a bá ní sex, a máa fi ń fi yẹn parí ìjà wa. So mostly tá a bá jà, tá a bá parí rẹ̀, ìfẹ́ yẹn tún máa ń ṣe gan, tá pé ìjọ yẹn báyìí sex la fi parí ìjà, kò ní sí pé kinní bọ̀. Èmi ò believe nínú pé kọkùnrin ṣẹ̀ bẹ̀rẹ̀, kóbìnrin tó sọ pé mo fẹ́ lè, kóbìnrin tó sọ. Once téèyàn ò bá ti ní alternative, téèyàn ò dẹ̀ ṣe ránù, so èèyàn lè ní lo gbogbo àwọn yardstick yẹn. And once téèyàn bá ti mọ irú tọ́kọ èèyàn fẹ́, èèyàn ò lè work towards it, and èèyàn ò jẹ́ kóun náà mọ̀ pé àyín tèmi náà fẹ́ lélẹ̀, nǹkan tí mo fẹ́ lélẹ̀. So through that, peace will reign, so and there will be effective communication in all aspects. So that is how we have been moving on so far. Ọlọ́run túbọ̀ bàbá wa ṣe o. So that's it.
Sorry o, network is bad. In fact, mo ní láti wọlé pẹ̀lú another phone ni, honestly. So ẹ ṣé.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo appreciate
I just have to go out with the second, at least eléyìí ẹ ṣáà ń gbọ́ mi. Hello?
Bẹ́ẹ̀ni, hello, bẹ́ẹ̀ni.
Eléyìí
Okay. But ó dà pé fídíò mi
Fídíò yẹn ò show mọ́.
Okay, torí ẹ̀ mo ṣe fẹ́ wọlé pẹ̀lú ọ̀dà line ọ̀pọ̀ tí kò ṣe, ẹ jẹ́ kí n lo eléyìí náà.
Fìlà bíbá gan fídíò wọn ò show o. I can't see anybody again. I don't know, maybe you are seeing me.
No, we are here. You are welcome on board. In fact, mo ṣe ẹ ní kí n máa private chat.
Yes, ma'am.
Ajia Abiba,
Assalamu alaikum.
Alaikum salam, also everybody. I will start from her. My question to you, which I will also ask others, ni pé kí ni advice yín fún àwọn tí ò tiẹ̀ tí wọlé sínú inú mọ́tò yìí rárá? Àwọn tí ò sì wọlé tó yẹ pé wọ́n wà lẹ́nu ọ̀nà tó fẹ́ wọlé. A lot of, when you are outside, life dùn, ẹ wọlé nígbà tó wù ẹ́, ẹ jáde, ó jẹ nǹkan tó wù ẹ́. So kí ni advice ẹ fẹ́ fún àwọn tó fẹ́ wọlé sínú mọ́tò?
Okay, ma, ẹ jọ̀ọ́ ẹ bá mi mute mic, ó dà pé echo. Okay. Advice mi, everybody lè máa like it because bí àtẹ́kẹ́ mi ti dàgbà dáadáa tó àwọn tó ti wà nílé ọkọ for so many years, but after ìgbà tí mo marry ni mo bẹ̀rù marriage ju ìgbà tí n ti marry lọ, because mo realize kìíní kan pé marriage is not hard o, but with the wrong person, tí ẹni náà, ẹni tó bá fẹ́ tí kò bá fi lè dá, ó lè rí ìhun gbogbo nǹkan tó ti like gbogbo Ipe tó ṣe fẹ́ rìnrìn àjò rẹ, ó lè kọ́kọ́ wọ síbì kan náà, tó bá jẹ́ pé ò bá wéèyàn tó bá yẹ kó bá fẹ́. So gbogbo ipe táwọn èèyàn máa ń advice pé kọkùnrin, ipe obìnrin nìkan ni society máa advice. Ìkan tó wá fà gàgàgàgàgàgàgà tí marriage ò fi dá gangan ni because obìnrin nìkan ni wọ́n advice. Ẹ advice àwọn ọkùnrin. Àwọn ọkùnrin tẹ̀ rò pé ẹ tẹ̀ ń sọ pé àwọn ló yẹ kán mọ lead, kán mọ protect, ẹ advice wọn. Gbogbo ṣẹ́yìn, gbogbo àwọn shows, everything táwọn èèyàn máa ń ṣe, mo máa even kí n tó marry, plenty advices for me, and in my head I'm like, I really hope àwọn kan náà advice ọkọ mi báyìí, because it cannot be the woman. Ó dàbí pé téèyàn bá fẹ́ gbé chair tó wúwo, kẹ́nìkan wá dá gbé chair wọn ní kúrò níbi tó wà. Ẹni èèyàn méjèèjì ló ní láti gbé. So ọ lè mọ expect pé kí n mọ raise ọwọ́ báyìí síbí báyìí, kí ẹnìkejì mọ̀ náà kó mọ̀ meet rẹ ní halfway. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe. Gbogbo pé obìnrin ni kó ṣe kinní kan jù, kó ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe. Obìnrin ni ó wà drained. Marriage níta ó lè wà perfect o, customer obìnrin wọn mọ bá ṣe máa ń put things together. Marriage lè, but òun gẹ́gẹ́gẹ́gẹ́ fúnra rẹ̀, obìnrin òun gẹ́gẹ́ fúnra rẹ̀, kò sí ìdùnnú, kò sí ìgbádùn kankan fún. So èmi ò kí ń advice pé kí obìnrin, kódà èèyàn tó tún níṣẹ́ láti ṣe jù gangan gan lọkùnrin ní lójú ti tèmi, because obìnrin máa wà, obìnrin ó ń sọ pé àwa soft. Ẹni tó yẹ kó wá mọ gbé ń gẹ̀gẹ̀, kó mọ ṣe ń gẹ̀gẹ̀, kó wá jẹ́ kí ìwọ lọ wá ń ṣe, ìwọ lọ wá ń ṣe bí ìyá rẹ̀, kò gbúdọ̀ rí báwọn. That's that. And my advice to people, to single people, ni pé don't, kódà kò sí pé táwọn èèyàn sọ pé tètè marry kíní kan, blah blah blah, má fi ojú di any red flag tó bá rí. Ó pariwo mọ́ díẹ̀ nígbà ṣọ ìgbà tó fi ń date ń lẹ ní onímọ̀ upper hand dáadáa, torí wọ́n mọ̀ bí wọ́n mọ̀ ṣe bíi pé wọ́n mọ̀ kán tó ń ṣẹlẹ̀, wọ́n fi ọtọ́ ni wọ́n fẹ́ mọ̀ ṣe bíi pé like àwọn ní bọ̀. Ìgbà tí ẹ bá ń date, ìyá ojú rẹ̀ báyìí, any slight thing tó bá ṣe, lọ fi kalẹ̀. Ìgbà wọn ó dùn fi kalẹ̀, ó dùn kó rò pé okay, like there's somebody else, àbí ó dùn pé kó sọ pé I'm going to find my way, this me and you, we are not together. But tó bá ti marry, ó máa ń change díẹ̀. Kò sí pé èmi ò support abusive marriage àbí any other thing, but tó ṣe lè lọ nígbà tó bá ń date, ó yàtọ̀ sí marriage. Tó ṣe ìgbà míì tó ìgbà tèmi táwọn èèyàn bá ń bẹ́ mi sọ̀rọ̀ ní gbogbo gbà wọn, tó bá ti ṣe nǹkan kékeré fún mi báyìí, nǹkan imagine future mi pẹ̀lú ìyẹn ní pé à lọ ọlọ́mọ jẹ èmi mi dẹ̀ ní báyìí náà sọ̀rọ̀ mọ́ mi tẹ̀ ní báyìí náà sọ̀rọ̀. But nísìnyí, even tọkọ mi bá ṣe nǹkan tó dùn mí, má kàn ṣe báyìí, a máa wá sọ. But tẹ́lẹ̀, gbogbo sísọ, èmi ò really kìkì fẹ́yàn ní chance pé ká mọ̀ túmọ̀ tú ọ̀rọ̀ sọ, 'cause mo máa ń believe pé nǹkan tí ì ní ṣe ọ́ kò yẹ kó mọ̀ ṣe mí báwọn. So my advice to people, especially to women, is open your eyes. Don't let people guilt trip you into thinking that you have ipe wọ́n ní o ní a lot of things láti ṣe, oh, ní a lot of things kankan láti ṣe. The only thing tó ní láti ṣe ni pé o ní láti work on yourself as a person. O ní láti work on yourself bí obìnrin fóbìnrin pé okay, àwọn gbogbo normal thing tó yẹ kó ṣe, ó yẹ kó ṣe. Àmọ́ kò ṣe pé òun á lọ mentality pẹ̀lú marriage pé ìwọ gangan lọ ní a lot of things láti ṣe, tẹ́ pé ọkọ yóò wá máa ṣe barest minimum, like kò ní bí ó kàn provide bí most kò ó bí ó kàn sanwó, ó kàn boom them ṣe normal thing. But nǹkan tí ó feel ìwọ gangan as obìnrin, I need the emotional love, àwọn emotional needs. We have these emotional needs, not sexual, not money. But tí ẹni tọkùnrin ò bá lè fún ọ ní kinní, nǹkan àmọ́ sọ fún ẹ pé má ah tiẹ̀ better o, tiẹ̀ dá o, àwọn kò ṣe. Stop saying that, because obìnrin gan kò ṣe like wọn kò give best minimum. Obìnrin ṣe a lot of things, ó ń ṣe lé, ó ń ṣe tọ̀, ó ń ṣe. Àmọ́ tó ipá ọkùnrin kan provide lásán, ẹ wá ń sọ pé ah, ó try o, àwọn tẹlòmíì, ẹ má mọ̀ sọ báwọn. Àwọn tó bá advice new people, especially new, even àgbàlagbà ọkùnrin àtọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹ mọ̀ advice obìnrin nìkan. Àtọkùnrin àtobìnrin gangan náà need advice, because pé ṣe obìnrin nìkan ló ń lọ marriage, pé ṣe obìnrin nìkan ẹ wà mọ advice obìnrin kò ṣe fẹ́ pa obìnrin ni. So I don't like some, the reason I'm saying that most people might not agree with this is because before I got married, there were a lot of advices, and most of our advices nǹkan èmi mọ̀ pé mi ò lè mú lò, because kò ṣe èmi ni ẹ̀ ń mọ sọ fún pé kí n máa ṣe lè, kí n máa ṣe lè, kí n máa ṣe. Mo mọ̀ pé ta ló ń sọ fún ẹni tí mo tẹ̀ fẹ́ fẹ́ yìí pé kò máa ṣe. But thankfully we had our own, we did marriage counseling before we got married, proper place, not pé àwọn àáfàá kan wọ́n sọ pé kẹsì kíní kan àbí àwọn tí wọ́n understand bí kíní ó ṣe work, tẹ́pọ̀bìnrin nìkan ni wọ́n mọ pressure, wọ́n ní pressure ọkùnrin. It's not meant to be that way for me. So my advice to everybody is work, be very intentional. Àtọkùnrin àtobìnrin, be extremely intentional. Anybody ò force anybody láti fẹ́ra wọn o.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè pàtẹ́wọ́ fájì ayì ẹ́?
In fact, you have done so well.
Ẹ́
And 2 years in marriage. But at the same time, I am not surprised. You know why I'm not surprised? She has a very supportive mother, a mother of this generation. Àwọn ìyá wa tó sọ tó bá ń lọlé ọkọ wa ní ṣe sùúrù, gbogbo nǹkan tó bá ṣe, àwọn ìyá
Kò sí yàrá rẹ mọ́ ń bí o, wọ́n á ní kò sí yàrá rẹ mọ́ ń bí.
But of this generation, we need to change the narrative and láti change the bá in as much as tá a bá ṣe ń advice ọmọ wa, tá a fẹ́ kójú tì wá nílé ọkọ àbí ní lójú àwọn ọ̀rẹ́ wa pé ọmọ yóò gbọ́dọ̀ kúrò nílé ọkọ o. We should also consider pé ọmọ yìí, ọmọ mi ni, mi ìfẹ́ kó kú. Mi ìfẹ́ kó kú. So kéèyàn balance ojú méjèèjì òun ni. Thank you so much. In fact, it was so interesting. Alhaja Rashida KS, we are welcome on board o.
You're welcome.
You are welcome on board. Ah, but ẹ pẹ́ dé, ẹ pẹ́ dé o, ẹ pẹ́ dáadáa ti send the link yìí látàná.
Ṣé mo pẹ́ dé ni? Èmi mo mi mọ̀ náà, ẹ má bínú, ẹ wò ó. Bí mo ṣe kọ́kọ́ rí call yín lórí group ní WhatsApp, mo rò pé online ni, not later tí mo tún wá rí pé we started o, tí mo wá rí link yẹn ló jẹ́ kí n wá join. So I'm very sorry.
Ẹ sáré bá wa lo ìṣẹ́jú 2 because we have limited time. We have about 7 minutes to go. So ẹ sáré bá wa lo ìṣẹ́jú 2 lórí ọ̀rọ̀.
Okay, Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ní much láti sọ because gbogbo àwọn girls tó wà nínú ilé, kálukú ló ti touch àwọn areas kan. But one important thing tèmi kọ́kọ́ fẹ́ ká mọ̀ ni wípé this marriage is an institution tó pé ẹ à lè rí ìdí tán, ẹ tí ẹ lè pass ni. No matter how you do it, you cannot pass. Ògo Ọlọ́run ní kálukú fi ń gbé bẹ́ẹ̀. Kò sí 100% perfect marriage níbì kankan. That is number. Then number two, ẹ dákun, another thing tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé notion táwọn èèyàn máa ń gbé kiri pé obìnrin ló nílé, ẹ jọ̀ọ́, is a wrong notion. Obìnrin kọ́ ló nílé o. Ọkùnrin ló nílé. Bẹ́ẹ̀ ni, ọkùnrin ló nílé, because if that man did not give you peace of mind láti lè run ilé yẹn, báwo lobìnrin yẹn ṣe fẹ́ nílé? Nígbà tó o bá ń ṣe báyìí, tọkùnrin yóò bá fún ẹ ní size tó fún ọ ní opportunity láti ṣe bẹ́ẹ̀, bó lobìnrin ṣe fẹ́ nílé? You cannot run that house if you don't have peace of mind. If you cannot run that house if that man don't give you that opportunity to run it for him. Okay, o fẹ́ try láti jẹ́ bí àwọn ìyàwó ànábì, gẹ́gẹ́ bí Khadija, gẹ́gẹ́ bí Aisha, bọ́ ọkùnrin yẹn ń ṣe bí kíni, ń ṣe bí nàmúrúsù. Ṣé ẹ rò pé ilé yẹn, obìnrin lè run ilé yẹn ni? Kò lè run ẹ̀.
Possible.
Ètò ìsọmọ sọ torí ẹ̀ ló yẹ kí n sọ pé obìnrin kọ́ ló nílé, ọkùnrin ni. Ọkùnrin bá fún obìnrin l'opportunity láti run ilé yẹn ní peace tó máa wà. Then another thing ni tẹ́ tá a bá ń lọ marriage, ṣé ẹ rí problem tó ń ṣẹlẹ̀ ní ìsìn? I will deviate small, ẹ dákun, I will deviate small from the topic treating now. Ṣé ẹ rí, tá a bá ń lọ marriage, ẹ dákun, obìnrin yìí ní ká mọ̀ love o, but don't love with your heart, love with your head, with your brain, because n tó ń fa ọ̀pọ̀lọpọ̀ broken home nìyí nsìn, because àwọn obìnrin àti máa ń nífẹ̀ẹ́ jù gan, tó pé tí nǹkan kan bá ṣe báyìí, we always be emotional down. Torí ẹ̀ la fi rọ́pọ̀lọpọ̀ obìnrin ní psychiatric hospital, even àìsàn lóríṣiríṣi, obìnrin ni. Ọ̀dọ̀ àwọn àáfàá tí ò yẹ kó lọ, àwọn àáfàá gbúrọ́pọ̀ owó, obìnrin ni. Ọ̀dọ̀ àwọn pásítọ̀, obìnrin ni. Ọ̀dọ̀ àwọn aláwo, obìnrin ni. Ọkọ mi ni, ọkọ mi ò fún mi ní kọ̀ọ̀kan mi sọ. Number one téèyàn gbọ́dọ̀ nílé ayé yìí, either marriage or anything, self love. Love yourself first. Ọ̀pọ̀lọpọ̀ wa láti jì tí kò tó yìí, ṣe mọ̀, experience ló mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà já. Like me now, tí bàbá Sule can relate náà, bàbá ṣe ń sọ̀rọ̀ lọ, but that experience Ó mú èmi náà jáná pé, "No, let me love myself first," because a lot of wa tá a ti pẹ́ nu marriage, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ mistakes síwájú tó pé nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ tán là ń ṣe wá realize, là ń ṣe wá realize ní tá a ṣe. So ẹ jọ̀ọ́, to the newest marriage people àti àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé, ẹ dákun, ní téèyàn ò bá nígbà lólówó tálákà lèèyàn ti ń kọ o. Npọ̀ ò bá nígbà lọ́jọ́ iwájú, mọ́ tètè mọ́ fara mọ́, tètè jẹ́ kán mọ̀ pé ò ní gbà. Bọ́n bá lọ́mọ ta iná, gbà pọ̀ mọ́ ta. Bọ́n bá ní èsè ìyàwó rẹ̀, gbà pọ̀ èsè ìyàwó rẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a ti gbà sẹ́yìn tá a wá fẹ́ kọ́ sí tá a rí kọ̀ mọ́, ó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ wa ní marriage.
Pọ̀, ó pọ̀, ó tọ̀rọ̀.
Ó wá enslave wa nínú marriage yẹn, àárí ìjà mọ́.
Honestly, honestly.
And n tó dẹ̀ ṣẹlẹ̀ ni wípé n táwọn òbí wa ti ń sọ fún wa látilẹ̀ pé, "Hey, dákun, mọ́ dojú tì mí, ilé ọkọ ló ń lọ yìí, mọ́ wálé mọ́ o, ò ní yàrá ń bí mọ́ o, mọ́ ṣe sùúrù ní o, mọ́ ṣe kinní kan ní ṣe kinní kan." Ṣé ẹ mọ̀ gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n fi wá enslave fún ọkùnrin yẹn ni, because n táwọn ti go through, wọn mọ̀, wọn fi wọ́n sàn fi pé kọ́mọ gbélé ọkọ ni. No, tọmọ bá kúnlé kinní, ṣé ọkọ wọn ò fi sọmọ ni? Gbogbo tá a bá sọ náà, wọ́n mọ̀ ṣe sùúrù ni. Èmi náà nírú rẹ̀, mo fèsì tójú bá lọ ilé bàbá rẹ̀, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Mo sọ pé sùúrù ti gbà wọn yẹn, ó ti yàtọ̀ sí tìsín yìí.
Honestly, ó ti yàtọ̀, ó ti yàtọ̀. Ẹ ṣe gan.
Ọkùnrin mi ò ní olùbáwí. Ẹ jẹ́ kí n round up, ẹ jọ. Ọkùnrin mi ò lólùbáwí, ó jọ pé òun ló ń control family. Kò sí bí ìyàwó yẹn ṣe fẹ́ ṣe dáadáa, kò sírú communication tẹ̀ lè ṣe ń bẹ̀. Obìnrin mi ò lólùbáwí tó pé kò sí bọ́kọ ẹ lè ṣe fẹjọ́ sùn àwọn bí ẹ̀ tó kò ní gbọ́. Bó ní communication fẹ́ tó wà effective níbẹ̀? So àdúrà ni pé Ọlọ́run má jẹ́ ká fall into wrong hands, àtọkùnrin àtobìnrin, kọ́lọ́run dẹ̀ bá wa tó ilé wa ní ti dáadáa. Asalaamu alaykum warahmatulahi wabarakatuh. I'm sorry to come late.
No problem. Hajia Kabira. Ah, In fact, interesting lélẹ́yìí o.
Yes, ma. Wàláì.
Ẹ bá ẹ bá wa drop last word yín fún àwọn tí tó wà níta, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí wọ́n tí wọlé, àwọn tí wọ́n tí wọlé.
Àwọn èèyàn sọ
Wọ́n mọ̀ pé communication ti ta ó yàtọ̀ sí ti labour àti ta yẹn náà ni wàá ti máa lò gẹ́gẹ́ bó ṣe fẹ́. Over to you.
Yes, ma. Ẹ ṣé, àwọn tó ti sọ̀rọ̀, they have really spoken well. But nǹkan tí mo kàn lè sọ fún àwọn obìnrin ni pé, ṣe rí, most of àwọn obìnrin, a máa ń ṣe mistake kan. Tá a bá ń court lọ́wọ́, ẹni tá a bá love yẹn gangan láfẹ́fẹ́. A máa rí ẹlòmíì tó love wa o, but a lè mọ̀ wípé orí ẹ̀ wọ́ bákan, ẹsẹ̀ ẹ̀ rí kinní kan nígbà yẹn. I don't know, maybe it occurs to some of us here as well, but a máa ń fẹ́ survival of the fittest, pé ẹni tó love, tí mo love yẹn gan ni mo fẹ́ kúlé lórí. Ìfẹ́ yẹn máa ń rúbò wá lójú débi pé a kì í lè sọ̀rọ̀, a kì í lè manage nǹkan tá a bá. And èmi wò ó pé tí obìnrin bá fẹ́ fẹ́yàwó, tó bá fẹ́ fi ọkọ, kéèyàn fi ara balẹ̀ láti lè mọ ìwà èèyàn. Lè mọ̀ ibi èèyàn bá court for 100 years, èèyàn lè má mọ ìwà ara èèyàn o. Àìmọye courtship tó yẹ pé bóyá just 3 months náà ríra wọn, tán fẹ́ra wọn, tán dẹ̀ ń work well. Àwọn míì dẹ̀ máa lo 6 years courtship tó jẹ́ pé wọn ò ní fẹ́ra wọn ní 2 months tígbéyàwó wọn á ti dàrú. A mọ̀ pé ètò Ọlọ́run ọba ni, but still yet náà, kí àwọn obìnrin kí á mọ̀mọ́ hide sọ́dà pé mo love rẹ̀ ni. Little little things like irú tó yí ẹni yìí ń sọ lẹ́ẹ̀kan pé tí ọkùnrin bá ṣe, kéèyàn tètè máa kọ́. Like ìgbà tí mo kéré, àǹtí mi tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀, ìgbà tó ń court, mo kàn wọ́n kàn ń sọ̀rọ̀ ṣọ́ọ̀bù ńjọ́ kan, àwọn àtọkọ wọn, ó dẹ̀ fọ́ wọn lẹ́nu. Èmi tí mo jọ́ ọmọdé gan, I need to call her attention pé, "Ah, ẹni tẹ́ ẹ kàn ń sọ little thing tí ń gba yín lẹ́nu yìí." Wọ́n ní àrárá, ẹ̀yin àwọn kan ń ṣàwàdà ni. Ah, wọn ò take mi serious fún tí mo sọ. Wọ́n jẹ tó bá gé wáyà dí tàbá, yóò lù wọ́n bíi bàrà ni. The marriage doesn't work. Kódà kò work wọn fún 7 months tán fi depart, tí wọ́n ti lọ́mọ ẹyọ kan náà padà bí fúnra wọn. So ká mọ̀mọ́ fojú commonize nǹkan kéékèèké nínú marriage. And family náà tún ṣe pàtàkì, because téèyàn bá fi ọkọ tó dáa, tí ẹbí ò bá dáa, kò sí bí marriage yẹn ṣe lè work. So nǹkan méjèèjì yẹn, èmi rí i pé ó ń go like irú ẹnìkan tí mò ń date nígbà yẹn, I like ara wa, but àwọn family wọn, kí ni tó mú mi sá fún ẹni yẹn ni pé bàbá rẹ̀, tí bàbá rẹ̀ bá ti ti ibi iṣẹ́ dé báyìí, Àdúgbò kan níbi ṣọ́ọ̀bù wa ní ibi tá à ń gbé, bàbá kan ní ṣọ́ọ̀bù kan bẹ́ẹ̀, ibẹ̀ ni bàbá rẹ̀ máa wà láti àárọ̀ tán má ti tibi iṣẹ́ dé, ó dalẹ́ kán tó lọlé. Irú inú ilé yẹn, ṣé inú ilé yẹn dùn ńlọkọ ò kí ń lọlé? Inú ilé tó bá dùn, ọkọ wà eager láti lè lọlé pé, "Ah, ìyàwó mi á ti ṣe báyìí kalẹ̀, ìyàwó mi ó ti ṣe báyìí." So through that, mo wò pé mi ò rò pé family yìí tó débi téèyàn lè lọ́kọ ńbẹ̀. Ìyẹn mú mi tí mo fi sún fún ẹni yẹn, you understand? So obìnrin, ká má jẹ́ ẹni tó máa like material things jù, ojú kòkòrò pé bọ̀bẹ́ lè lówó, mo fẹ́ fẹ́, kinní kan lówó, mo fẹ́ fẹ́. Téèyàn bá bẹ̀rẹ̀ from the scratch, ẹlòmíì ò wò pé Ọlọ́run ṣògo kan àbí kinní kan ni. Kí á farabalẹ̀, ká dẹ̀ fi tọ́lọ́run ọba náà ṣe, ká dẹ̀ lajú wa wisely, kó jẹ́ lẹ́sìn wa tá lè jọ gbọ́ra wa yé, kó jẹ́ lédè wa tá lè jọ kó tí ò bá ń ṣe lédè èèyàn náà, yóò jẹ́ níta pé o gbédè tiẹ̀, òun náà gbédè tiẹ̀, ẹ lè jọ ní mutual agreement lórí gbogbo nǹkan tẹ́ ẹ bá jọ fẹ́. So mo advice, because àwọn ọmọ ìsìn táwọn à ń tà yìí, material things jẹ wọ́n lógún gan. Bíi kọkùnrin ní mọ́tò, ọkùnrin tó ní mọ́tò yóò mọ̀ bẹ́ẹ̀ pọ̀ 2 litre ló dà sínú rẹ̀, kò sí nǹkan kan nílé. Ẹlòmíì máa náwó fóbìnrin lọ́nà débi pé tó bá wọnú ilé, ó máa lọ máa mu gàárì rẹ̀. So obìnrin tó bá fẹ́ lọ́kọ, kó jẹ́ ẹni tó yẹ pé òun náà ti tó tán níwọ̀nba, tó yẹ pé wàá lè manage ara rẹ̀. And bí mummy ṣe sọ lẹ́ẹ̀kan pé ọkùnrin ló nílé, bẹ́ẹ̀ ni, tí ọkùnrin ò bá fún obìnrin ní peace of mind, kò sí bóbìnrin ṣe fẹ́ cater fún inú ilé yẹn, tó ṣe fẹ́ darí inú ilé yẹn bó ṣe tọ́ àti bó ti yẹ. The only thing ní ká gbàdúrà fún partner tó tọ́ fún wa, tọ́lọ́run ó sì jẹ́ ká bára wa kalẹ̀. So gbogbo téèyàn bá ń rí, kéèyàn má fojú commonize pé, ah, nǹkan kékeré leléyìí, ẹ̀ ṣèbí kàn mu sìgá díẹ̀ ni, ẹ ó ti promise mi pé tó bá wọlé mi ní mú mọ́, ó kàn ń kóbìnrin ni. A lot of àwọn téèyàn fẹ́ rí lọ́mọ ṣe ẹ má worry pé mò ń double date o, tí bá ti marry èèyàn kan ní out of ìwọ ẹni tó ti ń jẹ nǹkan ta, tó bá marry, ṣé yóò lè jẹ ẹyọ kan lè máa ká lẹ́nu? Kò possible. So èèyàn gbọ́dọ̀ wà vocal, kéèyàn lè sọ̀rọ̀ pé, ah, n tí mo fẹ́ ní nǹkan tẹ́mi náà dẹ̀ fẹ́ ní. Téèyàn bá ti jọ understand ara èèyàn from courtship, ẹ̀ èèyàn lè ríre èèyàn manage tó bá ti di bí marriage. So Ọlọ́run ó kún wa, Ọlọ́run dẹ̀ ṣàánú fún wa. But èmi believe téèyàn obìnrin ò bá ti fẹ́ràn material things débi pé ojú kòkòrò wàá wù bòyàn lójú, èèyàn fi ní lè mú un tó dáa mọ́. Nǹkan tẹ́mi rí lára àwọn ọmọ tó wà ń tà ń sìn nìyẹn. Ọkùnrin bá ti ra iPhone fún wọn báyìí, nǹkan ti tán, kò sí kinní kankan mọ́, ọkùnrin dáadáa nìyẹn. So Ọlọ́run ó yàn fún kálukú, Ọlọ́run ní dààmú wa. Sàlámù alaykum warahmatullah.
Àmín o, ẹ ṣé gan ni. All my guests are so grounded. Mo dúpẹ́ fún yín ni o. And àwọn tó ń wò wá nílé àtàwọn tó máa máa wò wá, because this life is recorded, so we'll share it even into the Fabulous Ilorin Lady platform. Ẹ jẹ́ ká mọ̀, ká tá bá ti rí, ká share fún àwọn tí ò tí wà nílé ọkọ. Ilé ọkọ ò kí ń ṣe ibi téèyàn ń rush lọ o, because the pressure of, "Ah, ó ti dàgbà o, lọmọkọ wá ń lé o, lọmọkọ wá ń lé o," ó máa ń ti a lot of people. Mo rántí nígbà yẹn tí mo ń ṣiṣẹ́, mo wá ra mọ́tò, mi tí má rí o, mo wá ra mọ́tò, mọ́tò kékeré, mo wá ra mọ́tò nígbà yẹn pa kí n lo mọ́tò, but torí pé ẹ̀rù ń bà mí àti sọ fáwọn, even láti jẹ́ káwọn òbí mi mọ̀ pé mo ra mọ́tò, mo wá ń gbé pamọ́. Ọjọ́ tí bàbá mi gbọ́ pé mo ra mọ́tò, ọ̀rọ̀ tó ń sọ fún mi báyìí, mo park sí kọ́nà kan, mo ń sunkún ni. Wọ́n jẹ́ kó yé mi pé, ah, bí a ṣe fẹ́ tó kàn, àmọ́ ó wù ọ́ ò tó bẹ́ẹ̀, o ò lọ́kọ, òun ra mọ́tò tó, àdúrà náà lámọ̀ fi ṣe, Ọlọ́run ó pèsè ọkọ alálùbáríkà fún ẹ. Àmọ́ ọ̀rọ̀ tó fi ṣe síwájú yẹn, mo sunkún sunkún sunkún. So ẹ mọ̀ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, tí wọ́n bá ń sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ fọ́mọ, ó máa ń jẹ́ anybody tó bá ti kọnu sí ọba yìí, èèyàn á gbà ní without you even following the guidelines pé kí leléyìí, kí leléyìí. So ó yẹ kéèyàn máa bá ọmọ sọ̀rọ̀. And ẹni tó bá ń lọ ilé ọkọ, ẹ má sọ pé kó ṣe sùúrù o, ẹ má sọ fún pé kó má sọ fẹ́yàn kankan gbogbo tó bá ṣẹlẹ̀ láàrin wa àtọkọ rẹ ni o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn yẹn, àwọn old advice tí ò hold water ni, kò hold water rárá rárá o. Kó má rojọ́ fún anybody, but kó lẹ́ni tó ń rojọ́ fún. Kì í ṣe pé kéèyàn wá dákẹ́ lọ́wọ́ in silence. So ẹ ṣé gan, all my sisters, we really appreciate you.
Yes, ma'am.
Thank you so much.
Yes, ma'am.
Thank you, bye.
Bye bye.
Ó dàbọ̀ mà.
Ó dàbọ̀.